Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, àwọn adá GoFundMe, àwọn ẹni ẹlẹ́ni Ọlọ́run tiẹ̀ ṣe tí mi ò tiẹ̀ lówó. Tí mo bá lówó ni bóyá tèmi náà bá wà ń bẹ̀. Ah, owó ògì, màá fági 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 fági, màá rẹ́gi gbogbo èjìká báyìí ní ó máa ro mí, màá kán èso kán èso kán èso, màá tún wá mówó yẹn, bóyá 50,000 mo tẹ̀sán wá ní lágbára. Ah, àpótí mélòó màá kàn kí n tó rí 50,000 o lọ́wọ́ yìí? Àpótí ní ìsìn 3,000 là ń ká àpótí kan. Ẹjọ́ mélòó màá kàn kí n tó rí 50,000? Ẹ rí i pé màá ti ṣe wàhálà gan. Ah, màá tún wá kó yẹn, màá wá dà sínú GoFundMe. Ẹnìkan wàá kó, yóò wá lóun fi rán ọmọ school, ọmọ òun ò ní pass. 25 yóò dá fún yín, ẹ̀yin tẹ́ mọ maths. Ah, wọ́n mọ maths pọ̀, ẹ̀ rí àwọn afámọ́pọ̀ yóò. Màá tún wá kó yẹn, màá wá dà sínú GoFundMe. Ẹnìkan wà á mú wùn, yóò wá sọ pé àìsàn kan sí òun lágọ̀ọ́ ara, àròwò wàhálà tèmi sí lòun fẹ́ fi wà àìsàn, wàhálà àìsàn ni ó pọ̀. Ó wà ní owó yẹn, orí mọ́tò kan tó wọ̀ yín ló fẹ́ rà, mọ́tò ni ó pọ̀ dànù. Àwọn ẹni ẹlẹ́ni wá ṣiṣẹ́ àágùn wọn nínú òtútù, wọn ò ní lè sùn. Àwọn ìyàwó ilé tó jẹ́ pásíkò òtútù kan ká mọ́kọ wọn, kán mọ́ kán wà pẹ̀lú ọkọ wọn, wọn ò tún jáde lọ ṣiṣẹ́. Ẹ̀yin kan wá kówó yẹn, ẹ wá fi ń gbọ́ bùkátà ara tiyín. Ẹ̀yin kan wá kówó yẹn, ẹ wá lérò yìí pé kẹ́ ẹ fi tọ́mọ ń ló dáa. Àwọn ẹlẹ́ni ṣiṣẹ́, wọ́n nífẹ̀ẹ́ ìlú wọn. Torí mi ò rí pé ìfẹ́ Mohbad nìkan ní gbogbo àwọn èèyàn yìí ní, torí most of the people mọ Mohbad gan rí. Tí ẹ bá lérò yìí pé ìtorí Mohbad ni, ìtorí Mohbad kọ́ lẹ́lòmíì fi ń ṣe. Ìfẹ́ ìlú wọn tẹ́lómi ní ah, ká wálé kọ́kàn wo balẹ̀. Ká wálé kọ́kàn wọn ó balẹ̀ ni wọ́n fi ń ṣe justice for Mohbad. Inú fi jẹ́ pé wọn ò ní gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ tí ò dá Nàìjíríà, wọ́n á sáré dá sí i. Ìfẹ́ ìlú tí wọ́n ní ni. Ẹ̀yin kan wá lérò wípé ẹ lè kówó yẹn. Mo rí ń tẹ́ kọ, mi ò láǹsà sí báyìí ni mo sì láǹsà sí, kìí ṣe gbogbo ọ̀rọ̀ la mọ́ fèsì fún ni ò jẹ́ kí n fèsì. Ẹ̀yin kan wá kówó yẹn, ẹ wá lérò yìí pé ẹ ti rí opportunity. Ẹ wá kówó yẹn, ẹ lérò pé ẹ ti rí opportunity láti fi ṣe nǹkan. Ẹ wá ná síbi tí wọ́n ní kẹ́ ẹ ná sí. Ẹ wá ná síbi tó yẹ kẹ́ ẹ ná sí. Now, àwa la sọ yí pé result autopsy tàn mú fún wa gèǹje ni nígbà yẹn. Àwa la fẹ́ ṣe tiwa, àwọn èèyàn wa dáwó.
Mi ò tiẹ̀ mọ iye tẹ́ tiẹ̀ dá, torí mi ò lówó ń bẹ̀, kò lè jẹ́ kí n mọ bá wọn sí owó olówó. Tó bá jẹ́ pé owó tẹ́ fẹ́ fún mi ní ìsinmi, mo lè mọ fọkàn sí pé à kè lágbájá lòun fẹ́ fún mi ní 10,000, tàmọ̀dó ti send 20,000, ẹ̀hẹ́, mo lè mọ sí. Ìgbẹ́ tí èso tèmi, mi ò lè fọkàn sí. Ẹ get? Mi ò sá mọ iye tẹ́ dá, mo sá mọ̀ pé ẹ dáwó. Àwọn wá fún ẹnìkan lọ́ọ̀yà yín, ó ní iye tó gbà lọ́ọ̀yà yín ọjọ́ sí tẹ́ ẹ lé lọ. Ẹ mọ lọ́ọ̀yà yín tẹ́ ẹ lé lọ, èmi ò bá yín lé lọ torí mi ò gba lọ́ọ̀yà, kò lè jẹ́ kí n lé lọ́ọ̀yà lọ. Lọ́ọ̀yà yín ọjọ́ sí ó ní iye tó gbà. Bọ́dà yín, bọ́dà yín tí n bá ti ṣe bọ́dà yín, kí mo pè náà, power of, okay, Mr Power of Anthony, Mr Power of Anthony, ó ní iye tí wọ́n gbà. Mr Power of Anthony gangan ni wọ́n kárí gbogbo iṣẹ́ yẹn pátápátá pátá látòkè délẹ̀. Reason lélẹ̀, àwọn àti lọ́ọ̀yà báyìí ni wọ́n. Lọ́ọ̀yà tẹ́yìn lẹ́ lé lọ báyìí ni wọ́n. Ǹjẹ́ tí ok, ẹ jẹ́ kí n tún gbé yín débẹ̀. Ǹjẹ́ ẹ mọ reason tẹ́ fi gbọ́ wọn kan nípa DNA test mọ́? Ẹ lè mọ̀ ọ́n, nítorí pé kẹ́ ẹ búra yín, kẹ́ ẹ jà. Ayọ̀mí ó lè bàbá Mohbad ó sórí ibú ni kànfí ìkànnì ọ́ láti sin olórí ẹbí, ó máa ń búyàn, ó máa ń ṣe kinní kan bíntín ó lè ń tẹ́ ẹ mọ̀nà àti ṣèwádìí gbà nǹkan yìí, kí ló dé tó fi ń lọ báyìí, kí ló dé tó fi gbogbo ẹ̀yin tẹ́ wà ń lo ìbò náà lẹ́lẹ́bi lẹ lára Nàìjíríà. Kò pọn dandan kó jẹ́ pé kí ni ẹ wò, wàláì tàláì, gbogbo ọ́fíìsì ní Nàìjíríà pátá ní ilẹ̀kùn bẹ̀ wà sí sílẹ̀ fẹ́ni tó bá ṣe tán láti ṣèwádìí. Tí nǹkan bá rú ọ lójú, bá mi lọ sọ́fíìsì báyìí, hello, so available, mo fẹ́ ránṣẹ́ nu, lọ síbi báyìí, lọ síbi báyìí, bá mi ṣèwádìí báyìí, bá mi ṣèwádìí báyìí. Wọ́n lè mọ̀ fún ní 100%, but wọ́n fún ní díẹ̀ díẹ̀ yẹn. Èyí náà ẹ̀rọ 1 plus 1 yín mọ̀ kẹ́ ẹ sọ́ di two fúnra ara yín. Tó bá sì jẹ́ 11 ló fún yín ni, ẹ gbà bẹ́ẹ̀ pé 11 ló fún yín lọ́dọ̀ ti yín. Kó dàrú. Ẹ má jẹ́ kí everybody wá mọ gbé yín gógó ní online mọ́. Ẹ má jẹ́ kí everybody gbé yín gógó gógó online. Ah, mo lọ síbì kan lánàá, update, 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 ẹsẹ̀ di lion kí n tó sọ gógó ni o. Ẹ ti mọ̀ pé irọ́ ló wà ń bẹ̀. Ẹ ti mọ̀ yí pé kò sóòótọ́ kankan bẹ́ẹ̀, irọ́ ni. Tí máa fi lè sọ yín pé breaking news, breaking news, wọ́n ti mú kinní kan, irọ́ ni o. Mo wá gbé yín gógó ni. Ẹ wò, bóyá mo nídìí owó, bóyá mo broke, àbí mo ti gba ṣóńṣẹ́ kan tí mo ti náwó rẹ̀, tí wọ́n á wò gbà jẹ́ lọ sọ̀n láì kí n lọ parọ́ fún wọn kán lè bá fún mi lówó. Onílé kí ló wá mí báyìí? Èmi àti onílé ń jà, kónílé mọ́ dọ̀dọ̀ mi. Ìjà wa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó di Monday ká tó dọ̀rẹ́ padà. Àti ń jà báyìí. Èmi ò lọ update nǹkan tí mo fẹ́ fún yín. Tí mo bá ti lè wá ìpè mo ní update fún yín, gógó ni, kò sí gógó kankan lọ́dọ̀ mi. Ṣùgbọ́n àwọn òtítọ́ tó korò ilẹ̀ máa gbọ́. Now, Mr. Odumosun àti Mr. Muyiwa, àwọn ni wọ́n gbéra wọn ìmọ̀rúkọ. Ẹ mọ̀ pé mi ò gbé ìbò, ẹ sá mọ̀ pé illiterate ní platform eléyìí, illiterate ní host. Mo dẹ̀ mọ̀ pé gbogbo ẹni tó wà níbẹ̀ náà illiterate ní gbogbo wa.
Wọ́n ṣàgbé lọ sí Mr. Odumosu àti Mr. Muiwa. Wọ́n ṣiṣẹ́, wọ́n láwọn ti rí ẹni tó máa ṣe autopsy kí wọ́n kàn ní ibẹ̀ yẹn náà, ẹni tó máa gba sample, tó máa send ẹ̀ sí abroad, ìyẹn lòun ó gba 16 million. According to tí wọ́n wí o, wọ́n ló gba 16 million. Ẹni pọ̀ ọ́, ẹ wò, ẹ sọ wípé bíi tí ló sọ fún yín, kò gba 16 kọ́bọ̀, 6 million. Wọ́n wá yí wá sí lẹ́yìn, wọ́n dẹ̀ sọ 16 million mọ́ yín lọ́wọ́. Ó lágbára. Wọ́n sọ 6 million, wọ́n dẹ̀ sọ di 16 million. Ó mọ̀ lé o. Níbo wá náà kó ₦10 million sí? Gbogbo alákọ̀ọ́kọ́ nù, gbogbo alákọ̀ọ́kọ́ ò nìyẹn. Àwọn wo ló wá pín 10 million tó kù? Kò tán síbẹ̀ o. Ó wá lọ, ó ń lọ ẹbí wọn léèrè pé hospital wo, hospital wo ni wọ́n ti lọ sí autopsy result? Ibo ni wọ́n send sample yẹn sí? Ibo ni wọ́n send sample tí wọ́n send yẹn? Níbo ni wọ́n send ẹ̀ sí? Ẹnì kan fún yín lórúkọ bẹ̀. Ọlọ́run ṣe gbogbo yín pátápátá, abroad lẹ́wà. Máa kòkó, wọ́n ní máa kòkó. Ah, yín òkè mi àìsí drag yẹn wá jẹ́ tuntun ni. Ibi ẹ wo platform náà bá tó ti ń drag mi sí, màá tún lọ bẹ̀, tún lọ fún wọn gift ni. Ẹ máa drag mi, so that is me. Lọ́wọ́ yìí, dragging yẹn ó ti di omi àtẹ̀jẹ̀. Ah, onílé, ṣọ́ ara rẹ, ṣọ́ ara rẹ. Wọn ò gbé wá sí ìlú tiwa o. Ẹ bá onílé ti ń tafa o. Ṣé ẹ rí i pé jẹ́jẹ́ mo jókòó tó nílé wá ń tafa, tó nílé wá ń tafa? Jẹ́jẹ́ mo jókòó o. Màá pe bí alàtí ní ìsìn, màá sọ fún wọn. Kò tán síbẹ̀ o. Tẹ́ bá ti bi wọ́n léèrè yìí pé hospital bí báyìí náà gbé o lọ, ah, Mr. Bisons, ẹ̀yin náà ẹ support àbí? Ẹ̀yin náà tún support, ẹ tún dákọ̀ hospital tuntun bẹ nílùú wa. Ẹ̀ẹ́, ó dẹ̀ yín méjì, ẹ mọ́ wọrí. Ó dẹ̀ yín mẹ́ta. Ẹ get ṣe rí this life, justice for Mohbad, ẹ má jẹ́ ká rí gẹ́gẹ́ bí ibi tá a ti fẹ́ máa pa owó. Ẹ má jẹ́ ká rí gẹ́gẹ́ bí ibi tá a ti fẹ́ là. Ẹ ṣe fọlọ́run, kọ́lọ́run wa san yín lẹ́san rẹ̀. Gbogbo ìtẹ́ ẹ̀ ń ṣe yẹn, ó lè lẹ́fí ń jà, ẹ̀dẹ̀ lé lẹ́san kan gbà ń bẹ̀. Ẹ̀san kankan tẹ́ lè rí gbà ń bí òsì ju pé kẹ́ ẹ gba ojúbi àti ìbínú Ọlọ́run lọ. Kò sí ẹ̀san kankan, ẹ̀san kankan tó wà nínú kẹ́ ẹ parọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn, kẹ́ ẹ lẹ́ fẹ́ lò fún, kẹ́ ẹ lẹ́ fẹ́ fi ra MP yìí.
Kẹ́ wá lọ fi ra fóònù. Kò sẹ́san tá ẹ fẹ́ gbà bẹ́ẹ̀ ju kẹ́ ẹ jìyà lọ́dọ̀ Ọlọ́run lọ. Mohbad deserve, ó deserve justice. Mohbad ó deserve respect. Mohbad ó deserve kó ti rí justice tipẹ́tipẹ́. Àwa, èmi, ẹ̀yin àtẹ̀bí ẹ̀, àwa la bà justice ẹ̀ jẹ́. Èmi, ẹ̀yin, ìwọ àti gbogbo ẹbí ẹ̀ pátá ń ló bà justice ẹ̀ jẹ́. Nítorí pé kí ni a ti wòye pé ibi báyìí la ti fẹ́ jẹ, ibi báyìí ni la ti fẹ́ ná, ibi báyìí ni màá ti gbọ́ bùkátà, bùkátà tí ò ní bí yàtá yóò fi parẹ́. Tẹ́ ń gbọ́. Yọ̀ṣí àtẹ̀yìn náà bẹ́ẹ̀ ṣe ní káǹtì yẹn àtún àti ẹ̀yin náà, ẹ̀yin náà wà ń bẹ̀. Ibi tẹ́ ẹ fi gbà wá ń bẹ̀ máa ṣàlàyé fún yín tẹ́ ẹ dẹ̀ mọ̀ pò kàn yín. Àǹtí Kọfí ó kàn yín náà. Dára tí ó kàn yín. Bí tí ó kàn ọ́. Gbogbo wa ló jọ bá wí. Sista Perry ó kàn yín. Kò sẹ́ni tí ó yọ ọ́ lẹ̀. Àwọn tó yọ ọ́ lẹ̀ rèé. Àwọn tó yọ ọ́ lẹ̀ àwọn rèé. Àwọn tó jẹ́ wípé ẹ̀ ní rí wọn. Wọ́n á kàn wà ní live, wọ́n á kàn máa gbọ́. Wọn ò ní comment, wọn ò ní gun orí panel. Ṣé mọ̀ pé àwọn yẹn wà? Àwọn yẹn nìkan ni ló yọ ọ́ lẹ̀. Sórí ìwọ tó ti ń comment, ìwọ tó ti ń gorí panel, ó ti kàn ọ́, ó ti bọ́ ọ wí. Ọ̀nà tó gbà bá yín wí rèé. Bí tí ń wá ta, ó wá sọ̀rọ̀. Ah, bí tí bóyá irọ́ mo pa, bóyá òótọ́ mo sọ, ẹ mọ̀, ẹ ti gbà. Mo sọ pé wàhálà Kọfí pè mí lálẹ́ àná. Tí mo bá sọ fún yín pé Kọfí ní kí n mọ bú bàbá Mohbad ni, ẹ nìrọ̀ ni. Ẹ mọ̀ bóyá òótọ́ ni, ẹ mọ̀ bóyá irọ́ ni. Ẹ ti lọ sórí live mi, ẹ ti lọ bú Kọfí, wàhálà ti dé. Láàárín ọ̀sẹ̀ yẹn, n tá mọ̀ ọ̀rán nìyẹn. Àǹtí Kọfí, àwọn ò mọ̀jú kan bú yẹn lọ. Ibi tó ti kàn yín nù. Èèyàn tẹ́ ń bú, ẹni tó gbọ́ tẹ́ ẹ bú òun lónìí yóò dá tiẹ̀ padà lọ́la. Tó bá jẹ́ pé ọjọ́ yẹn gangan, ọjọ́ yẹn gangan tó fẹ́ dá tiẹ̀ padà yẹn, ní èrò yígbà yóò mú suggestion yígbà, tá bá dẹ̀ ṣe báyìí, tá bá dẹ̀ ṣe báyìí, á dẹ̀ mú nǹkan jáde o. Bọ̀ nítorí pé ó fẹ́ dá yín lóhùn, kò ní ṣe tó yóò ṣe, ẹ̀yin ni ó fèsì. Ọjọ́ yẹn ti lọ. Ọjọ́ yẹn ti lọ. In tó fi kan gbogbo wa nìyẹn. Ẹ̀yin kan lẹ́ni, ah, bí tí wọ́n bọ́ ń bíbá yìí, send kíní yẹn sí mi, ṣé kí n lọ mọ́ bá wọn jà ni? Tẹ́ bá send ẹ̀ sí mi, ṣé kí n máa fún wọn lésì ni? Èèyàn mélòó ló ti fún mi lésì tí mo dá lóhùn mọ́? Èèyàn mélòó ló ti bú mi tí mo dá lóhùn mọ́? Mi ò dá èèyàn lóhùn mọ́ torí mi ò ráyè. Ní tí mò ń ṣe ni mo face. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, comment section, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ má búyàn. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ má búyàn, ẹ má bú ẹni bọ̀, ẹ má bú ẹni bọ̀. Àwọn goose bọ́dà láti àwọn náà ń flag live yìí. Kí ló dé tẹ wá ń flag ẹ̀ tẹ́ ẹ̀ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ kára wa lè bá fúyẹ́? Ẹ má wulẹ̀ flag náà, ẹ tẹ́tí ẹ máa gbọ́ ní kẹ̀dẹ̀ máa power tap.
Ẹ jẹ́ ká tẹ́tí ká gbọ́ ká lè bá lọ tún bẹ̀ ṣe ni. Ẹ jẹ́ ká tẹ́tí ká gbọ́ ká lè bá lọ tún bẹ̀ ṣe ni. Ẹ ṣe nǹkan kan fún mi, inú kan bí mi láàárọ̀ yìí ni. Kí ló wá dé tá a wá sọ justice for Mohbad, tá a wá sọ di àwọn ìlú mi tẹ̀ ti sí ṣọ́ọ̀bù lé lórí wípé tí mi ò bá ṣe justice for Mohbad, mi ò lè jẹun? Àní ẹ má bùyàn, ẹ má bùyàn, ẹ má bùyàn. Tán bá mute yín, a lot of people ló wá ń bá mi àti tí bá tẹ̀ ti wọ live kan. Àbí tí o tún ti dé bí mọ́mú tí wá ń bí báyìí o, kí ló dé? Ń tèmi gbà, ẹlòmíì ò gbà. Tẹ bá ti búyàn, tẹ bá ti tag èèyàn, wọ́n máa mute yín. Tèmi nìyẹn. Kan wá mọ̀ sọ pé bí tí wọ́n bias, máa mute yín. Last warning fún everybody. Ẹ̀yin tẹ́ ń send gift, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ ń fún wa ní gewédú, thank you so much. Ẹ má bá a power tap. Mo queen tiwa nìyẹn. Now, gbogbo wa lọ̀rọ̀ yìí bá wí. Àdùkẹ́ bú mi lánàá, mo fẹ́ fún lésì padà. Bóyá òní tó ló fẹ́ fún lésì yẹn, bóyá tó bá ń ṣe live lọ́wọ́, ń lo iye suggestion kan tó máa help wa máa wá. Suggestion tí wàá mú wá, bóyá òní tó fẹ́ fún lésì yẹn ní suggestion yóò wà yí pé, ah, tabadà síbẹ̀, tabadà sí báyìí o, a dẹ̀ máa rí justice o. Ṣùgbọ́n torí pé o ti ń fún lésì, o ò ní sọ ọ́. Ibòmíì lọ́kàn ó lọ. Ẹ máa wo ẹlòmíì ń drag Yọ̀mí nítorí pé ó rí i pé owó tí Yọ̀mí ń gbà yẹn, òun ló yẹ kóun wà ní position láti gbà. Ilẹ̀ ẹlòmíì fi ń drag Yọ̀mí. Ẹlòmíì ń drag àwọn critical thinker wípé, ah, àwọn ni ò jẹ́ kí bàbá Mohbad ò rí fóònù àwọn gbé mọ́, àwọn ni ò jẹ́ kí bàbá Mohbad gbé fóònù àwọn mọ́, àwọn ni wọ́n ń control bàbá Mohbad, nítorí pé bàbá Mohbad ò gbọ́rọ̀ sí wọn lẹ́nu mọ́. Ìyẹn lẹ́lòmíì fi ń drag àwọn critical thinker. Now, ẹ wá jẹ́ ká wò báyìí. Tí a bá pàdé lórí justice for Mohbad, sá máa bára wa jà? A ní bára wa jà. Justice for Mohbad àti wá ń bára wa jà yìí, táwa là ń ṣe yìí, ń làwọn kan tí wá ń gbé wá gógó yìí, gbogbo adẹ́sùn àkọrí síbi kan náà.
Gbogbo wa sùn, a kọrí síbi kan náà, àwa ń drag èèyàn lọ́tùn, à ń drag ara wa lósì. Àwọn kan dẹ̀ make owó, wọ́n dẹ̀ ní kẹ́yìn máa dáwó, àwọn dẹ̀ ń pa, wọ́n dẹ̀ ń jọ àpò. Wọ́n dẹ̀ ń pa, wọ́n dẹ̀ ń jọ àpò. Wọ́n dẹ̀ ń pa, wọ́n dẹ̀ fi ń tọ́jú ara wọn. Wọ́n pa, wọ́n fi ń rán ara wọn ní school. Wọ́n pa, wọ́n fi ń rán àwọn ọmọ wọn ní school. Wọ́n pa, wọ́n fi ń ra mọ́tò. Wọ́n pa, wọ́n fi ń kọ́lé. Kí ni solution? Kí ni way forward? Nǹkan méjì ni. Nǹkan méjì òun ni. Nǹkan àkọ́kọ́ òun ni pé everybody, gbogbo family pátápátá ẹni kí wọ́n kó. Gbogbo family Mohbad. Gbogbo family Mohbad pátápátá látòkè délẹ̀, ẹ kó wọn, ẹ kó wọn síbì kan. Gbogbo àwọn tí wọ́n wà nínú ilé, ẹ kó wọn, ẹ kó wọn síbì kan. Everybody látòkè délẹ̀. Tí ẹ bá ti lè ṣe yẹn, kán lọ sí Mohbad. Pàtọ́kì ni. Wọ́n fẹ́ fi owó yín, wọ́n fẹ́ fi pa tọ́kì ni. Torí ò sí justice níbi tí wọ́n fẹ́ lọ yẹn rárá. Ó sì ń bọ̀. Mo ti wá ja yín tán torí wọ́n ń bọ̀ wá sọ fún yín ipá àwọn fẹ́ sin nǹkan fún yín, ipá àwọn fẹ́ sin nǹkan. Ẹ̀ẹ́dẹ̀ ṣàánú, ẹ ṣàánú ọmọ tí ò ní ìyá, ẹ má flag mọ́ náà. Ẹ mọ̀ pé torí power no power tap ló jẹ́ kí flagging wọn yẹn máa ranlẹ̀. Flagging yẹn ti ń rinlẹ̀ gan, ó ti ń rinlẹ̀ gan o. Ó ti ń rinlẹ̀ gan. Power tap, ẹ jọ̀ọ́. Ẹ má wo yí pé ọ̀rọ̀ tí mò ń sọ ń bá yín wí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́. Ó weak gan, ó weak, ó weak, ó weak. Èmi gan mọ̀. Ẹ má jẹ́ kí, ẹ má wò ó pé bóyá ọ̀rọ̀ tí mò ń sọ ń bá yín wí. Ẹ jọ̀ọ́, network yẹn ò dáa.
Ẹ jọ̀ọ́. Tí wọ́n bá padà gbé wá wípé ẹja sí nǹkan báyìí, ẹja sí nǹkan báyìí, a tún lè rí justice ńbẹ̀, ẹ tún máa dáwó. Kò sí justice ńbẹ̀ o. Ajé alákọ̀ọ́, kò sí justice ńbẹ̀. Tí wọ́n bá mú bàbá Mohbad, tí wọ́n bá mú bàbá Mohbad, kán má dùrà, kán mú Dàrọ́ṣà, kán mú Wùmí, kán kó wọn síbì kan, káwọn ọlọ́pàá wá wà ńbẹ̀ pẹ̀lú tọ́ṣọ̀ tó dáa. Wàhálà ẹ̀, wọn ò lè tọ́ṣọ̀ àdúrà, wọn ò lè tọ́ṣọ̀ àdúrà láàrin ìṣẹ́jú 2 kò má jẹ́wọ́. Àti ìyá Mohbad, thank you, thank you, my sister. Àti ìyá Mohbad, wọn ò lè tọ́ṣọ̀ àdúrà láàrin ìṣẹ́jú 2 kó má jẹ́wọ́. Mo ti dárúkọ Dàrọ́ṣà. Kí wọ́n kó wọn síbì kan, kí wọ́n bá wọn wí. Ibẹ̀ yẹn justice wà o. Ẹ gbọ́, ẹ wò gbogbo ìtàn ṣe ní online pátápátá, follow up ní o, follow up ní o. Tí wọn ò bá ti wá lè ṣe yẹn, tí wọn ò bá ti lè ṣe yẹn, kán lọ sí Mohbad. Lẹ́yìn ẹ̀ kò síbi tí justice wà mọ́, kán lọ sí Mohbad. Torí pé ẹni tí ẹ fẹ́ gbé wá pé ẹ̀yin tá a bá sọ pé ẹ ká ṣe nǹkan báyìí, ká dáwó, ká ṣe nǹkan báyìí, ẹ̀yin ó lè fún wa ní nǹkan báyìí, ẹni yẹn gangan ó fẹ́ gbowó lásán ni. Gọ́ọ̀mẹ̀ntì di issue lóòótọ́, gọ́ọ̀mẹ̀ntì níṣòro. Kí wá níṣòro tiwọn? Ọ̀nà wo náà gbà níṣòro ni pé ibi tó ti lọ́mọ́. Tá bá ti á mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì níṣòro, kò wá sí nǹkan tá a fẹ́ ṣe tá a lè fi yọwọ́ gọ́ọ̀mẹ̀ntì. Yes, coroner inquest ta ló ní? Coroner inquest ta ló ní? A jẹ́ pé àkàn pa láti ẹnu láti ìjọ ẹ̀ nígbà náà. Tá a bá sọ pé gọ́ọ̀mẹ̀ntì ò ṣetán láti fún wa justice, àkàn pariwo nígbà náà. Kí wọ́n á láriwo tá à ń pa tá a gbọ́dọ̀ dálé. Tá a bá ti sọ pé gọ́ọ̀mẹ̀ntì ò ṣetán láti fún wa justice, kí wá ní ìtumọ̀ owó tá à ń dá? Kí ni ìtumọ̀ owó tá à ń dá? A jẹ́ pé awulẹ̀ ti mọ̀ yí pé òkè o, gọ́ọ̀mẹ̀ntì ti sọ fún wa. Yes, a lè sọ bẹ́ẹ̀. Tá a bá ti ń sọ pé à gọ́ọ̀mẹ̀ntì nìṣòro wa, which means pé a ti mọ̀ wípé a lè rí justice nìyẹn, a kàn gbowó lọ́wọ́ àwọn èèyàn ni. A kàn ń parọ́ yí pé ẹ já lọ sí nǹkan báyìí, ẹ já dáwó ká lọ sí nǹkan báyìí, a kàn ń parọ́ ni làwọn. Kí wàá ní ìtumọ̀ owó? Kí ni ìtumọ̀ autopsy? Ẹ̀ẹ̀mejì òkè, kí ni ìyàtọ̀ inconclusive àti not certain? Nǹkan kan náà kọ́ ni. Àṣọ ipá àwọn talákọ̀ọ́kọ́ ń parọ́, sẹ́lẹ̀ kejì náà tó ń parọ́ ni. Which means pé ti mọ̀ pé jò lọ́wọ́ nú. Ẹ ti mọ̀ pé ejò ó ti lọ́wọ́ nú. Ìyẹn tẹ́ fi wá máa bára yín jà yẹn, ẹ tètè bára yín parí ìjà, kó kálukú sì dákẹ́. Tẹ́ bá mọ̀ yìí pé justice ṣe é ṣe, ẹ ṣe. Tí ò bá ṣe é ṣe, kó kálukú kó gbá wọlé, kó kálukú níṣẹ́ tí ń ṣe tẹ́lẹ̀, kó lọ fèsì iṣẹ́ rẹ̀.
Kálukú lọ fèsì iṣẹ́ ẹ̀. Àwa sọ justice for Mohbad, àwa sọ ní tá a fẹ́ máa fi gbowó. A kàn ń pariwo ṣẹ́rí gọ́ọ̀mẹ̀ntì là ń pariwo, right? Ẹ mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ní ṣòro, gọ́ọ̀mẹ̀ntì là ń bá jà, gọ́ọ̀mẹ̀ntì ò dẹ̀ ṣetán láti ṣe nǹkan kan. Kò wá sí nǹkan tá a fẹ́ ṣe tá a ní gbọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì kọjá. Àwọn lẹ́dẹ̀ mọ̀ wípé kò sí nǹkan kan tá a fẹ́ ṣe fún wa yìí, kí wàá làwọn ń para ti ẹnu fún. Gọ́ọ̀mẹ̀ntì sáà ní ló ní police. A ti mọ̀ wípé àwọn gọ́ọ̀mẹ̀ntì ló ní police, fine. Ẹ dẹ̀ ti mọ̀ wípé gọ́ọ̀mẹ̀ntì ò ṣetán láti ṣe nǹkan kan. Kò wá sí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ support yín. Ní tí gọ́ọ̀mẹ̀ntì ò bá ti support yín, ọlọ́pàá ò lè support yín. Èmi wọ́n ti sọ fún mi wípé òkè o bíntín tí ọ̀gá tó gbéṣẹ́ fún ẹ, wọ́n gbà ẹ́ síṣẹ́. Ọlọ́pàá ló sọ lórí case yìí náà ni. Ọ̀gá tó gbà ẹ́ síṣẹ́, ó gbà ẹ́ síṣẹ́, ó dẹ̀ sọ fún yín pé iṣẹ́ tó ń ṣe yìí ò gbọ́dọ̀ ṣe kọjá bí. Ó mọ̀ yí pé òkè báyìí ìní ibi tó ń lọ. Ọ̀gá tó wá sọ fún ọ yí pé tó o bá ti débi kó o dúró, kí ló fẹ́ ṣe? Wàá dúró ń bẹ̀ ni. That is it. Wàá dúró ń bẹ̀ ni. Bí gọ́ọ̀mẹ̀ntì ṣe ń ṣe tiwọn, àwa èèyàn náà ń ṣe tiwa. Àwọn èèyàn tá a ti mọ̀ yípa gọ́ọ̀mẹ̀ntì ò wulẹ̀ lè fún wa justice, ó yá, ẹ̀já gbé autopsy, ẹ̀já sọ pé a fẹ́ ṣe autopsy tiwa náà, ká àwa gbowó lọ́wọ́ àwọn èèyàn, àwa náwó jẹ. Odùmọ̀sùn wá sàpapín. Odùmọ̀sùn wá sàpapín owó. Ní ẹ má tag orúkọ èèyàn mọ́, máa mute yín. Ní ẹ má tag orúkọ èèyàn. Ah. Kí àmọ́ tó jẹ́ pé kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe, ibi tí wọ́n bá fẹ́ jẹ́ kó ṣiṣẹ́ dé, ibẹ̀ ni ó ṣiṣẹ́ dé. Tí wọ́n bá wá lọ́la nísìn, wá kàn fi ní kíl kékeré, wọ́n kàn lè ní ọlọ́pàá ó yá, ẹ̀mú lágbájá. Ah, ọlọ́pàá ti mú tàmọ̀dù, Ọlọ́run sí. Ẹ̀ tún máa jó, ẹ̀ tún máa yọ̀. Scam ni. Ajé. Scam ni. Ara wa, àwọn ara wa, iná lọ sọ wọn pé ẹ̀mẹ́ni ẹni yìí látún gbà wọlé. Tá a bá ti gbà wọlé, á gbà yé báyìí lọ́wọ́ wọn, èyí náà gbà yé báyìí, á tún ṣe báyìí, á ṣe báyìí. Kí ló dé? Kí ló dé? Ẹ wá lérò pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe yẹ ń tó dáa ni. Èmi ò mọ bàbá Mohbad rí, mi ò mọ Mohbad rí, mi ò mọ ìyá rẹ̀ rí, mi ò mọ àbúrò rẹ̀, mi ò mọ ìyàwó ẹ̀ rí, mi ò mọ anybody wọn rí. Ní tí mo dẹ̀ ń ṣe yìí kì í ṣe torí Mohbad mo fi ń ṣe, kẹ́ lè bá gbọ́. Ẹ gbọ́, mi ò ṣe nítorí Mohbad o. Ajé. Mi ò ṣe nítorí Mohbad o. Mo ṣe nítorí ìlú mi àtàwọn tí ń bọ̀ lẹ́yìn.
Kí irú ẹ̀ mọ́ bá a ṣẹlẹ̀ mọ́. Gbogbo yín tẹ́ ẹ wà lájò, kẹ́ ẹ lè bá a wálé, kọ́kàn yín ó balẹ̀. Ẹlòmíì ò lè wálé, yóò sọ pé kò sí security. Kí ni òjò sí security? Ṣé bí gbogbo nǹkan yìí náà ni? Ẹlòmíì fẹ́ wá Nàìjíríà kó máa kán máa sá káàkiri. Nítorí pé kíni? Nítorí pé ò sí security ni. Tí wọ́n bá fi irú àwọn tó ṣerú eléyìí jófin, àwọn tó ṣerú eléyìí, tí wọ́n bá fi wọ́n jófin, àwọn tó tún nírú ẹ̀ lọ́kàn, ẹ̀rù bá àwọn ò ní lè ṣerú ẹ̀ mọ́. That is it. Mohbad ti kú, ó ti kú. Gbogbo tá à ń ṣe yìí ò lè jí wọn. Justice tá à ń wá fún kò lè ní kó jí bọ̀ láti fi wọ́n jófin ni. Ìpè kan mọ̀ sàǹsẹ̀ irú ẹ̀ sọ̀rọ̀ mọ́, láti jẹ́ pé àwọn tó bá tún nírú ẹ̀ lọ́kàn kan náà mọ́ tún lè ṣerú ẹ̀ ni. Tí wọn ò bá ti lè kó gbogbo family Mohbad, kí wọ́n tọ́ṣọ̀ wọn dáadáa. Tí wọn ò bá ti lè kó gbogbo àwọn tí wọ́n jọ lọ sí show tí wọ́n jọ wà nínú ilé, kí wọ́n tọ́ṣọ̀ wọn dáadáa. Tí wọn ò bá ti lè kó àwọn ọ̀rẹ́, kí wọ́n tọ́ṣọ̀ wọn dáadáa. Yàtọ̀ sí pé mo kàn mú wọn wá rojọ́. Gbogbo family mo pé o, mi ò yọ anybody sílẹ̀. Gbogbo family bá tọ́ṣọ̀ wọn dáadáa, àmàlẹ́ justice. Tí wọn ò bá ti wá lè ṣe yẹn, kàn lọ sí Mohbad. Mohbad gangan fún ara rẹ̀ ó máa jà fúnra ara ẹ̀, ó máa jà láì ro, láì ṣe anything, láì ṣe nǹkan kan fún un. Kankan lọ sí, ó máa jà fún rẹ̀, torí pé òun gangan ó fẹ́ gbẹ̀san. Èmi, ẹ̀yin, àwọn ni ló mú lọ́wọ́ lẹ́ni òjò gbẹ̀san, torí pé kí ni ẹ ti fìyà oorun jẹ. Kán lọ sí náà kó lè bá gbẹ̀san. Ẹ fún kálukú lẹ̀kan máa lọ. Ẹ fún kálukú lẹ̀kan máa lọ. Ẹ bá lè rò gbà ẹ, mo sì ti ní plan yìí pé mo sì fẹ́ rówó. Owó tó fẹ́ rí yẹn, bẹ́ẹ̀ lọ́nkọ́ lọ́hùn ó ṣe fún ọ. Tó bá jẹ́ pé lóòótọ́ ìwọ ló bí Mohbad, sọ pé Ọlọ́run dárúkọ rẹ̀ kó ṣoore fún ọ, yóò ṣe bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ pé olólùfẹ́ ẹ̀ ní ẹ́, o like ẹ̀ ń tòótọ́, ó dẹ̀ jà fitafita mọ́ rí, dárúkọ rẹ̀, fi bẹ́ lọ́hùn. Ọlọ́run wọlá Mohbad yìí, mo ṣe tí mo lágbára, mo ì tí lè rò wípé orí tí mò ń ṣe fún un náà máa ti rówó tí mo fẹ́ fi gbọ́ bùkátà mi. Ọlọ́run bá mi gbọ́, yóò gbọ́. Yóò gbọ́. Ẹ jẹ́ kí wọ́n lọ sin. Jẹ́ kí wọ́n lọ sin, kọ́mọ yẹn lọ sùn. Ìjọba ò ṣetán láti fún justice. Ọlọ́pàá ò ṣetán láti fún justice. Ẹbí rẹ̀ ò ṣetán láti fún justice. Òtítọ́ tó korò ni. Ẹbí ò ṣetán láti fún justice. Family ò ṣetán láti fún justice. A lè sọ pé ará ni àwa tá à ń sọ̀rọ̀ yìí, àbí ọ̀rẹ́ mélòó nínú wa ló ṣetán láti fún justice tí ì bá ṣe nítorí àtẹnujẹ, nítorí àtijẹ àtimu tó ń kálukú wa bá káàkiri. Nítorí àtijẹ àtimu lásán tá à ń bá káàkiri òun ni.